Àwọn Àpọ́stélì orí 10, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 34 lọ sí ẹsẹ̀ 43. Our first lesson for this glorious service shall be taken from the Acts of Apostles, chapter 10, beginning from verse 34 to 43. Pétérù sì gba ẹnu rẹ̀, ó sì wí pé, "Nítòótọ́, mo wòye pé Ọlọ́run kì í ṣe ojúsàájú ènìyàn, ṣùgbọ́n ní gbogbo orílẹ̀-èdè, ẹni tí ó bá bẹ̀rù rẹ̀, tí ó sì ń ṣiṣẹ́ òdodo, ẹni ìtẹ́wọ́gbà ni lọ́dọ̀ rẹ̀." Ọ̀rọ̀ tí Ọlọ́run rán sí àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí ó wàásù àlàáfíà nípa Jésù Kristi, òun ni Olúwa ohun gbogbo. Ẹ̀yin náà mọ ọ̀rọ̀ náà tí a kéde rẹ̀ nípa gbogbo Jùdíà, tí a bẹ̀rẹ̀ sí láti Gálílì wá lẹ́yìn baptism tí Jòhánù wàásù rẹ̀. Àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti dá Ẹ̀mí Mímọ́ àti agbára lé e lórí, ẹni tí ó ń kiri ṣe oore, ṣe dídá ara gbogbo àwọn tí èṣù sì ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Àwa sì ni ẹlẹ́rìí gbogbo ohun tí ó ṣe ní ilẹ̀ àwọn Júù àti ní Jerúsálẹ́mù, ẹni tí wọ́n pa, tí wọ́n sì fi gbé kọ́ sórí igi. Ẹsẹ̀ 40. Òun ni Ọlọ́run jíǹde ní ọjọ́ kẹta, ó sì fi hàn gbangba, kì í ṣe fún gbogbo ènìyàn, bí kò ṣe fún àwọn ẹlẹ́rìí.
Ni a máa rí láti inú Ìhìnrere tí a ti ọwọ́ Jòhánù kọ sílẹ̀, orí 20, a ó ka ẹsẹ̀ 18 àkọ́kọ́. The second reading is in the Gospel according to St. John chapter 20. Reading will commence from verse 1. Jòhánù orí 20, kíkà yóò bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní ọjọ́ ìkíní ọ̀sẹ̀ ní kùtùkùtù, nígbà tí ilẹ̀ kò tíì mọ́, ní Màríà Magdalene wá sí ibojì. Ó sì rí i pé a ti gbé òkúta kúrò ní ẹnu ibojì. Nítorí náà ó sáré, ó sì tọ̀ Símónì Pétérù wá àti ọmọ ẹ̀yìn mìíràn náà, ẹni tí Jésù fẹ́ràn. Ó sì fún wọn pé, wọ́n ti gbé Olúwa kúrò nínú ibojì, àwa kò sì mọ ibi tí wọ́n gbé tẹ́ ẹ sí. Nígbà náà ni Pétérù jáde àti ọmọ ẹ̀yìn mìíràn náà, wọ́n sì wá sí ibojì. Àwọn méjèèjì sì jùmọ̀ sáré, èyí ọmọ ẹ̀yìn mìíràn nì sì sáré ya Pétérù, ó sì tètè kọ́kọ́ dé ibojì. Ó sì bẹ̀rẹ̀, ó sì wo inú rẹ̀, ó rí aṣọ ọ̀gbọ̀ náà lélẹ̀, ṣùgbọ́n òun kò wọ inú rẹ̀. Nígbà náà ni Símónì Pétérù tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ dé, ó sì wọ inú ibojì, ó sì rí aṣọ ọ̀gbọ̀ náà wà nílẹ̀. Nítorí tí wọ́n gbé Olúwa mi, èmi kò sì mọ ibi tí wọ́n gbé tẹ́ ẹ sí. Nígbà tó sì wí èyí tán, ó yí padà, ó sì rí Jésù dúró, kò sì wá. Ó ṣe bí olùṣọ́gbà ní ṣe, ó sì wí fún un pé, "Alàgbà, bí ìwọ bá ti gbé e kúrò níhìn-ín, sọ ibi tí o gbé tẹ́ ẹ sí fún mi, èmi ó sì gbé e kúrò." Ẹsẹ̀ 18 tí a ti máa dá dúró. Maria Magdalene wá, ó sì sọ fún àwọn ọmọ ẹ̀yìn pé òun ti rí Olúwa.
A sì bá a mu lẹ́yìn ìgbà tí ó ti jíǹde kúrò nínú òkú. Ó sì pàṣẹ fún wa láti wàásù fún gbogbo àwọn ènìyàn àti láti jẹ́rìí pé òun ni a ti ọwọ́ Ọlọ́run yàn ṣe onídàájọ́ ayé àti onídàájọ́ ààyè àti òkú. Iṣẹ́ pàtàkì ọdún àjíǹde, bí a ṣe ti ń ṣe bọ̀ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ wa gbọ́njú sínú ìgbàgbọ́, àwọn bàbá wa àti àwọn màmá wa ìgbà náà láti Sunday school ni wọ́n ti máa ń kọ́ wa nípa àjíǹde. Àtìgbà náà náà ti jẹ́ kó di mímọ̀ nínú ọkàn wa pé ọdún àjíǹde kì í ṣe ọdún yẹpẹrẹ, ọdún tó ṣe pàtàkì ni, ọdún tó ní ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ lọ́wọ́ ni, ọdún tó dẹ̀ fún wa ní ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́. Ibi gbogbo la dẹ̀ lè jẹ́ ẹlẹ́rìí tá a lè fọwọ́ gbáyà pé àjíǹde ó ṣe pàtàkì. A rí i pé ọ̀kan nínú àwọn bàbá wa tó jẹ́ olórin, tó tún jẹ́ ọmọ Ògùn State níbí, bàbá wa Olóyè Ebenezer Obey. Ìgbà tí Ọlọ́run lo àwọn náà ní ayé ìgbà yẹn náà, ara orin tí wọ́n kọ láti fi yé wa pé ọdún yẹn ó ṣe pàtàkì, gbogbo àná ni ó dàbí pé a mọ̀ ọ́. Ẹ kàn dìde ní ìṣẹ́jú kan kẹ́ ẹ bá mi kọ. Àjíǹde, àjíǹde, àjíǹde dára níkẹyìn onígbàgbọ́. Jésù Olúwa, jẹ́ kí n jọba pẹ̀lú rẹ. Àjíǹde, àjíǹde, àjíǹde dára níkẹyìn onígbàgbọ́. Jésù Olúwa, jẹ́ kí n jọba pẹ̀lú rẹ. Once again. Àjíǹde, àjíǹde, àjíǹde dára níkẹyìn onígbàgbọ́. Jésù Olúwa, jẹ́ kí n jọba pẹ̀lú rẹ. Oore ọ̀fẹ́ láti jíǹde ní ìkẹyìn ọjọ́, Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jókòó. Mo bá wa sọ̀rọ̀ lórí the significance of resurrection. Ìṣe pàtàkì nǹkan tá a pè ní ọdún àjíǹde. Ọ̀pọ̀ àwọn ènìyàn wọ́n ti sọ lónírúurú bí àjíǹde bí ó ṣe ṣe pàtàkì tó, pàápàá jùlọ sí àwa ọmọ Ọlọ́run, àwọn àǹfààní tó wà nínú rẹ̀ àti àwọn oore ọ̀fẹ́ tó jẹ́ pé a rí gbà. Ibi àkọ́kọ́ tí màá ti bẹ̀rẹ̀ ni pé the one of the significance of resurrection, tá lè pè ní ohun àkọ́kọ́, òun ni pé àjíǹde ó fún wa ní ìṣẹ́gun lórí ikú. Àjíǹde ló ṣe kí ni ó? Ó fún wa ní ìṣẹ́gun lórí ikú. Títí di ọ̀la, kò sí ẹni tí ó bẹ̀rù ikú. Bí anybody bá ti gbọ́ ìró ikú, bí nǹkan bá ti ṣẹlẹ̀, tá bá ti fẹ́ mention ikú, ọkàn àwọn ènìyàn ó ti bẹ̀rẹ̀ sí ní máa mì. Ṣùgbọ́n àǹfààní àti oore ọ̀fẹ́ látàrí gbà nípa àjíǹde ni pé ó fún wa ní ìṣẹ́gun lórí kíni o? Lórí ikú. Nígbà tí Jésù lọ tó jíǹde, a ti rí ìṣẹ́gun gbà lórí ikú. We have been given victory over death nípa Jésù Kristi. Kì í ṣe pé nípasẹ̀ pé ó wá sáyé nìkan, nípasẹ̀ pé ó kú, ó sì jíǹde. Ó ṣe kí ni o? Ó kú, ó sì jíǹde. Àjíǹde rẹ̀ ló jẹ́ ká lè di aṣẹ́gun lórí ikú, kí ẹ̀rù ikú kó má ṣe bà wá mọ́, nítorí pé ikú ò ní agbára lórí wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Iṣẹ́ ńlá ni Jésù ṣe fún wa nípa àjíǹde rẹ̀ kúrò nínú òkú. Abalajọ nínú ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n wa tó kọ ìwé sínú ìwé orin Methodist 313, that is English version. He said, "To God be the glory, great things he has done. So loved he the world that he gave us his son, who yielded his life an atonement for sin, and opened the life gate that all may Ló ti ṣe nítòótọ́ torí pé ó fún wa ní ìṣẹ́gun lórí ikú, torí pé ó jíǹde. Ìbá bá ṣe pé ó jíǹde ni, ikú ò bá ní agbára lórí wa. Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 23 sọ pé nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn oore ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. Nínú Jésù Olúwa láti gba àjíǹde, èyí tí ṣe ẹ̀bùn tó jẹ́ ẹ̀bùn iyebíye tá a fi ní agbára lórí ikú, torí pé Jésù Olúwa ó ti jíǹde kúrò nínú òkú. Kì í ṣe lẹ́ẹ̀nìkan, nípa àjíǹde Jésù we are justified. A sọ wá di olódodo, a dá wa láre. Ẹ má ṣe gbàgbé pé Bíbélì sọ pé a kò ní òdodo ara wa, ṣùgbọ́n àjíǹde Jésù Kristi ló sọ wá di olódodo níwájú Ọlọ́run, pàápàá jùlọ nítorí ikú àti ìfara ẹni jì tó lọ sórí igi àgbélébùú láti kú fún ẹ̀ṣẹ̀ wa ká bá lè di ẹni ìdáláre. Eléyẹn nìkan kọ́, àwọn oore ọ̀fẹ́ àti ìṣe pàtàkì àjíǹde Jésù ó pọ̀ tó jẹ́ pé a ò lè ní àǹfààní láti kà wọ́n tán. Ara nǹkan tí ó tún máa ṣẹlẹ̀ ni pé a fún wa ní àlàáfíà ọkàn nípa àjíǹde rẹ̀. We were given the peace of mind, peace of heart, and even peace in totality because Jesus was resurrected. Torí pé a ti gba agbára kúrò lọ́wọ́ gbogbo àwọn alágbára, a ti gba ipá kúrò lọ́wọ́ gbogbo àwọn tó ní ipá. Gbogbo nǹkan wọn ni tó lè máa mú kí ìjayà, ìdààmú kó máa bá ọkàn wa, a ti sọ wọ́n di òfo àti asán nítorí pé Jésù Olúwa ó ti jíǹde kúrò nínú òkú. Ẹ̀yin ká pàpà lẹ jẹ́ gẹ́gẹ́ bí ẹlẹ́rìí, torí pé à ń ka Bíbélì, a rántí pé Maria Magdalene, Pétérù, gbogbo àwọn ọmọ ẹ̀yìn nínú inú fo àti àyàfo ni wọ́n wà ní àkókò ìgbà tó yẹ pé a sọ pé Jésù Olúwa ó kú. Ṣùgbọ́n nígbà tó jíǹde, a mú ìfọ̀kànbalẹ̀ wá bá ayé wọn, a mú ìfọ̀kànbalẹ̀ wá bá ìrìn àjò wọn, nítorí pé ó ti jíǹde. A mú gbogbo ohun tá a pè ní ìjayà kúrò, a sì fún wọn ní àlàáfíà nínú ọkàn àti nínú ara, torí pé ó gba ìjọba ayé, ó gba ìjọba ìpẹ̀kun gbogbo ohun tó ń bẹ lé ọ̀run àti ìsàlẹ̀. A dẹ̀ lè sọ pé ẹni tó níjọba ti gbàjọba, Sátánì gbọ́ o. Ẹni tó níjọba ti gbàjọba, Sátánì gbọ́ o. Tó náà gbogbo ipá, gbogbo agbára tó ń bẹ lọ́run àti ilé ayé a ti fi sí abẹ́ ẹsẹ̀ Jésù nígbà tó jíǹde, nítorí pé agbára kankan ò nípa lórí rẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn ọmọ Ọlọ́run, a ti mú gbogbo ohun ìbẹ̀rù kúrò ní ọ̀nà wa.
Lórúkọ Jésù, gbogbo ohun tó nílò láti darí orílẹ̀-èdè, Bàbá, ẹ fi fún wọn lórúkọ Jésù. Ìjẹ́ ohun tó máa mú ìlú tó máa fi túra fún gbogbo, ẹ fi fún wọn lórúkọ Jésù. Ìjẹ́ gbogbo àwọn tó ń bá wọn ṣiṣẹ́ lápapọ̀ ní o. Ìjẹ́ Right Reverend, Right Honourable Olùdarí Ẹlẹ́mìdé, the head of service, gbogbo àwọn senator ní, gbogbo àwọn honourables ní, gbogbo commissioner, gbogbo àwọn PS tó jọ ń ṣiṣẹ́ pọ̀ bá lórúkọ Jésù, ẹ̀mí ìgbéga ẹgbẹ́ wọ̀dọ̀ ayé wọn. Ǹjẹ́ à ń fi àdúrà fún ti àjíǹde yàtìlẹ́yìn lọ́wọ́ ìpínlẹ̀ Èkó, gbogbo ohun tó ti kú sí, ẹ jẹ́ kó jíǹde lórúkọ Jésù. Àdúgbò pé torí ẹ ti gbọ́ àdúrà wa, ògo ìyàtọ̀ láti forúkọ mímọ́ yín, Jésù Olúwa wa.
Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, a dúpẹ́ ibi tí ẹ bá wa dé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run, a gbàdúrà ní àkókò yìí tá à ń ṣe ìrántí àjíǹde àti ikú yín. A gbàdúrà pé kẹ̀yin Ọlọ́run pé kẹ́ ẹ la orílẹ̀-èdè wa kọjá lórúkọ Jésù. Ọlọ́run, ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. Nípa agbára àjíǹde yín lórúkọ Jésù, Ọlọ́run, ẹ fi bẹ orílẹ̀-èdè yìí wò. Ọlọ́run, a gbàdúrà ní àkókò yìí, ohun gbogbo tá a ti lè máa sọ wípé ó le koko, ṣùgbọ́n tí ẹ̀yin Ọlọ́run tí ẹ bá dá sí i, ohun gbogbo yóò rọ̀. Ọlọ́run, a gbàdúrà lákòókò yìí ní orúkọ Jésù, Ọlọ́run, ẹ rìn kọjá lórílẹ̀-èdè yìí. Ọlọ́run, a fi orílẹ̀-èdè yìí lé yín lọ́wọ́. A gbàdúrà pé kí ẹ̀yin Ọlọ́run kẹ́ ẹ kún wọn pẹ̀lú agbára lórúkọ Jésù. Ọlọ́run, ẹ ṣe bẹ́ẹ̀. Àwọn àti gbogbo àwọn tí wọ́n ń bá wọn ṣiṣẹ́ papọ̀ lórúkọ Jésù, Ọlọ́run, ẹ ró wọn ní agbára. A gbàdúrà pé ọgbọ́n, ìmọ̀ àti òye láti tukọ̀ orílẹ̀-èdè yìí dé ibi tó ní ògo lórúkọ Jésù, Ọlọ́run, ẹ fi fún wọn. Ọlọ́run, a gbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan wa bá a ti ń ṣe àmì ire orílẹ̀-èdè yìí, Ọlọ́run, jẹ́ ká jẹ́ ẹ́. Ọlọ́run, a gbàgbọ́ pé kò sí ohun tí ẹ̀yin Ọlọ́run ò lè ṣe. Ọlọ́run, nítorí náà la ṣe ń gbàdúrà pé ire orílẹ̀-èdè yìí lórúkọ Jésù, Ọlọ́run, jẹ́ kó tọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run, a gbàdúrà pé kẹ́ ẹ gbé àwọn ọmọ wa lọ́wọ́ sókè lórúkọ Jésù. Ọlọ́run, ẹ ṣe bẹ́ẹ̀ fún wọn. Ọlọ́run, lórílẹ̀-èdè yìí, nígbà tí àwọn èèyàn bá ń sọ wípé ó le koko, àwọn kí a lè máa sọ wípé Ọlọ́run, ẹ̀yin náà ní ipá wa lórúkọ Jésù. Ọlọ́run, ẹ ṣe bẹ́ẹ̀.
Bí àwa bá sọ pé àwa kò ní ẹ̀ṣẹ̀, òtítọ́ kò sí nínú wa. Olúwa, bẹ́ẹ̀ lẹ sọ wípé ẹni kò lè sí ìmúkúrò ẹ̀ṣẹ̀ bí kò ṣe ìtàjẹ̀ sílẹ̀. Olúwa, ẹ ti tàjẹ̀ sílẹ̀, ẹ kú fún wa. Bẹ́ẹ̀ ni ẹ sì jíǹde. Olúwa, lónìí ní orúkọ Jésù, gbogbo bí àwa bá kú pẹ̀lú rẹ̀, àwa yóò jíǹde pẹ̀lú rẹ̀. Ọlọ́run àánú bàbá, bí a ti jíǹde lónìí, Olúwa, jẹ́ ká jí pẹ̀lú rẹ̀ lórúkọ Jésù. Gbogbo ohun tí ó lè ti di òkú nínú ayé wa gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa, ẹ jí wa dìde. Gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan nínú ìjọ rẹ, lórúkọ Jésù, Olúwa, ẹ jí wa dìde. Ọlọ́run àánú bàbá, bàbá, iṣẹ́ wa dọwọ́ rẹ, ẹbí wa dọwọ́ rẹ, Olúwa, ẹ jí wa dìde. Gbogbo ẹnìkọ̀ọ̀kan wa tó lè máa ní nǹkan kan nínú ọkàn wa tàbí nínú àgọ́ ara wa èyí tó ń ṣe àìsàn, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ rẹ tó ta sílẹ̀ lórí igi àgbélébùú tẹ́yìn Ọlọ́run tẹ̀sí jíǹde, lórúkọ Jésù, Olúwa, ẹ jí wa dìde. Ara wa kó gba ìlera, iṣẹ́ wa kó gba ìlera, ẹbí wa kó gba ìlera ní gbogbo ọ̀nà wa gbogbo. Bàbá, bí a ti ṣe ń lọ nínú ọdún yìí, pàápàá ní ìwọ̀n ọdún kan ìgbé tí a ó tún máa ṣe àjọ̀dún yìí, lórúkọ Jésù, Olúwa Ọlọ́run, gbogbo ohun tó ti di òkú nínú ayé wa, Olúwa, ẹ jí wa dìde.
Fún gbogbo orílẹ̀-èdè ní àgbáyé. Ọlọ́run Bàbá ológo jùlọ, Bàbá wa nínú Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ ńlá tí a ní. Oore ọ̀fẹ́ wípé a mọ̀ yín gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. A ń gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí fún gbogbo orílẹ̀-èdè ní àgbáyé. Bàbá, jẹ́ kí ikú àti àjíǹde rẹ kó ní ìtumọ̀ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. A gbàdúrà, Bàbá, gbogbo ibi tí ìhìnrere kò tí ì dé, nípa agbára àjíǹde lórúkọ Jésù, mú ìhìnrere débẹ̀, Olúwa. Ọlọ́run gbogbo àgbáyé, à ń gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí pé gbogbo rúkèrúdò, ogun, wàhálà àti ìdààmú tó wà ní àwọn orílẹ̀-èdè kan láàkókò yìí, Olúwa, nítorí agbára àjíǹde, ó yá, fi òpin sí, Olúwa. A gbàdúrà fún gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń ní ogun láti bí ọdún mélòó kan wá, lórúkọ Jésù, Bàbá, jẹ́ kí àlàáfíà kó jọba níbẹ̀, Olúwa.
Wa a dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn àdúrà mẹ́rin pàtàkì eléyìí tí a ti gbà.
A ti gbàdúrà fún ìpínlẹ̀ Ògùn, eléyìí tí bàbá wa Ọmọọba Dàpọ̀ Abíọ́dún tí wọ́n ń darí. A ti gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tí bàbá wa ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu eléyìí tí wọ́n ń darí. A ti gbàdúrà fún ìjọ Ọlọ́run, bẹ́ẹ̀ la ti gbàdúrà fún gbogbo àgbáyé. Ǹjẹ́ gbogbo àdúrà yìí òun la kójọpọ̀ nítorí pé ẹ̀yin ti sọ fún wa wípé kí a ó béèrè, a ó sì rí gbà. Ǹjẹ́ àwa ti béèrè gbogbo àdúrà yìí, pàápàá kókó mẹ́rin yìí, ní orúkọ ọmọ yín Jésù Kristi Olúwa wa? Olúwa fi àṣẹ sí i, Olúwa fi àṣẹ sí i, Olúwa fi àṣẹ sí i. Ní ìwòyí ọdún tó ń bọ̀, Olúwa jẹ́ ká ní ẹnu ọpẹ́, jẹ́ kí ẹ̀rí wa kí ó pọ̀ sí i. Ẹ ṣé Ọlọ́run wa, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.